Oh Allah the Almighty. Allahu Allah.
Tọ́ salamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ẹjísàrì náà ni a wà ní olúléeṣẹ́ wa Uzube IGTV tó kalẹ̀ sí ìlú Lagos Island. Àwọn nọ́mbà láti nọ́mbà 1 to 10 náà ni àwọn nọ́mbà tí a máa mú láàárọ̀ yìí láti jẹ àwọn ẹ̀bùn wa. 08173899777 náà ni nọ́mbà tí ẹ máa pè wá sí ní àárọ̀ yìí.
Ẹ káàárọ̀ sà.
Ah, obìnrin ni ní àárọ̀ yìí. Ẹ káàárọ̀ mà. Kí lórúkọ yín, láti bọ́lẹ̀ tí ń pè?
Alájà Àlíyà láti Sùúrùlérè.
Tọ́, ẹ mú nọ́mbà.
Nọ́mbà 1.
Nọ́mbà 1, nọ́mbà 1 ní ká béèrè lọ́wọ́ yín pé ìlú wo ni a bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí?
Ìlú Mẹ́kà ni sà.
Tọ́, ìlú Mẹ́kà ni ẹ ti jẹ̀bùn wa ní àárọ̀ ìyá alájà. Ẹ alájà, tí a bá fún yín ní owó ₦500,000 nísìnyí, kí lẹ máa fi ṣe?
Ah, mi ní site tí mò ń kọ́, site kan wà tí mò ń kọ́.
Tọ́, Ọlọ́run á wá ṣe ní ìrọ̀rùn, inshallah. Ẹ láti ọ̀dọ̀ alájà wa mọ́yàṣà, wọ́n ní ká fún yín ní 500 blocks, ká dẹ̀ tún fún yín ní sìmẹ́ǹtì àpò 5. Ẹ látọ̀dọ̀ alájà wa, alájà Ọdẹ́yẹmí, àwọn náà ní ká fún yín ní two bag of rice àti owó ₦20,000. Ẹ láti ọ̀dọ̀ màmá wa Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, àwọn náà ní ká fún yín ní cosmetics, ká dẹ̀ tún fún yín ní owó ₦20,000 sí. Ẹ láti ọ̀dọ̀ bàbá wa Abímbọ́lá Kazeem aka Jìgan Bàbá Ọjà, àwọn náà ní àwọn fi owó dá sí wọn, láwọn fún wa ní owó ₦50,000.
Allahu Akbar.
Kàbírù, kí ló dé? Ẹ rògì ìṣinú torí Ọlọ́run. Alájẹ, ẹ má bínú, alájẹ, ẹ má bínú.
Ah, kò sí wàhálà sà.
Kí ni mo wá fẹ́ jẹ ní sàrí báyìí? Kàbírù, wá bu ráìsì dìíkà méjì bí kẹsàrẹ́ ṣe tí wà ní jẹun sàrí báyìí nítorí Ọlọ́run. Alájà, ọdẹ ajá máa bẹ́ tó lọ. Alájà, alájà, ìpè ti rébété.